Ẹ káàbọ̀ padà. Inú wa dùn láti tún gbà yín padà sórí ètò Ẹkú Ọjọ́ Ìsinmi lórí ìkànnì Kaftan TV Yorùbá. Mo wí fún yín pé ńgbà bá padà dé pé ẹ máa rójú àlejò mi. Ta làlejò tí mo gbé wá fún ti tòní? Olórin ẹ̀mí ni wọ́n, ajínrere obìnrin Bísọ́lá Olúwa ló ni mí. Màmá, ẹ mọ̀ kú kalẹ̀.
Ẹ kúlẹ̀ olótùú, ẹ kújọ́ mẹ́ta.
Inú wa dùn papọ̀ lórí ètò ìtẹ̀sí jẹ́ wa lónìí.
Ó dáa, ẹ ṣé.
Gbogbo àwọn èèyàn ọmọ Ọlọ́run pàápàá tó ń pọ̀ lórí ètò tí wọ́n ń wò wá ni wọ́n ti ń retí yín lórí ètò yìí. Torí náà, ẹ bá wa kí wọn kú ọjọ́ ìsinmi o.
Ẹ̀yin aráalé, ẹ kúlẹ̀ o, ẹ kújọ́ mẹ́ta, a kú ìsinmi èní. Tí Ọlọ́run bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, èmi àti ẹ̀yin á ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Bọ̀ tí Ọlọ́run bá jọ̀la ni Ọlọ́run máa dé o. A ní pàdánù ìjọba Ọlọ́run ní orúkọ Jésù.
Àmín. Ẹ ṣe, ajínrere obìnrin Bísọ́lá Olúwa ló ni mí. Ìbéèrè àkọ́kọ́ tí wọ́n béèrè lọ́wọ́ yín, níbi orúkọ yín náà ni wọ́n ti béèrè, ta ni ajínrere obìnrin Lady Evangelist Bísọ́lá Olúwa ló ni mí, ta ni í ṣe gan?
Ah, ó jẹ́ olórin ẹ̀mí. Ó jẹ́ ẹni tí Ọlọ́run pè, tí Ọlọ́run yàn, tí Ọlọ́run sì ṣe lógo. Ṣé ẹ rí sà, nígbà tí Ọlọ́run bá pè yàn, tí Ọlọ́run bá pè yàn, wọ́n máa tì lẹ́yìn ni. So mo jẹ́ ẹni tí Ọlọ́run tì lẹ́yìn nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run ò fi mí sílẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bá àdúrà mi sì ní pé Ọlọ́run tó tì í lẹ́yìn dédìbò àkókò yìí náà, lórúkọ Jésù, kò ní padà lẹ́yìn yín. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tí wọ́n béèrè lọ́wọ́ yín, gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, bó o ló ṣe jẹ́, bó o lẹ ṣe rìnnà kóra tó di wípé ẹ di olórin ẹ̀mí, tẹ́ ẹ̀ bá wọn kọrin ayé, tẹ́ ẹ̀ bá wọn kọ tí ayé èyí táyé ń ṣe, ṣùgbọ́n tẹ́ sọ pé orin ẹ̀mí lẹ́yìn ó kọ, tọ́lọ́run sì gbà fún yín tẹ́ ń kọ? Ǹjẹ́ ẹ tiẹ̀ lè nà ń bẹ fún wa, bó o ní ìrìn àjò ọ̀hún, bó o ló ṣe bẹ̀rẹ̀?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà tí mo kọ́ máa, mo jẹ́ ọmọ kékeré nígbà tí mo ti ń kọrin. Gbogbo yẹn wọ́n máa sọ pé ah, àwọn ọmọ kéékèèké wọ́n á surround mi, wọ́n máa gbọ́ àwọn orin yẹn, wọ́n máa ń like orin bọ̀. Èmi gan mọ̀ pé Ọlọ́run pè mí síṣẹ́ yìí. Bí mo jókòó, bí mo rí nǹkan kan tó ń kọjá, màá fi kọrin. Kò sí nǹkan tí mo ṣe tí mi ò ní like fi kọrin. So mo rí i pé Ọlọ́run ló ń ru mí sókè tí mo fi ń kọrin yẹn.
Orin yẹn
So nígbà tí mo dẹ̀ ń kọrin yẹn náà, mo tún mo ń dàgbà díẹ̀ díẹ̀ nú ẹ̀. Nígbà tí mo wá wà ní kékeré fún bóyá 15 years ago, 15 years age, nígbà yẹn ni àwọn èèyàn máa pè mí, "Ẹ wá bá a kọrin, ẹ wá bá a kọrin." Bí mo kó àwọn ọmọ kéékèèké jọ ńgbà yẹn, màá rí i pé orin la máa kọ ńgbà yẹn bọ̀. Mo wá orin tèmi ò bá ti ìlànà tayé lọ. Mo wà nínú ayé bọ̀ mi, orin mi ò bá kí ṣáà máa wàásù pé Jésù ò ní pẹ́ dé.
Kò bá ti ìlànà lọ.
Iṣẹ́ tí a gbé lé mi lọ́wọ́ nìyẹn. So bẹ́ẹ̀ yẹn ni sà.
Yóò ti tó bí ẹni ẹ wà bí ọdún bíi 15 nígbà náà Tẹ́ ti ń kọrin ọ̀hún látìgbà náà.
tí mo ti ń kọrin.
Kó tó wá di wípé ẹ wá mu ní bàdà, tẹ wá mu ní sànsàn pé ah, orin yìí ó ti wá ó di ẹ ti wá mu pé mo mu gẹ́gẹ́ bí iṣẹ́, yóò ti tó bí ọdún bíi mélòó báyìí?
Ah, ó ti lọ 20 years ago.
Tẹ́ ti mu gẹ́gẹ́ bí iṣẹ́.
Exactly.
Ẹ wá lè sọ fún wa, yóò ti tó bí àwo orin bíi mélòó tẹ́ ti lórí ọ̀fẹ́ láti ṣe látìgbà náà?
Kọ́lọ́run kó ràn yàn lọ́wọ́.
Àmín.
Ṣé ẹ rí àwọn iṣẹ́ wa bíi iṣẹ́ Kírísítẹ́nì bíi eléyìí, wọ́n ń sábà ràn yàn lọ́wọ́. Ṣé ẹ rí àwọn kan wà tó jẹ́ pé wọ́n lè ọ̀rọ̀ wọn ó lè gbé ayé ró, ọ̀rọ̀ wọn lè tú àwọn èèyàn sílẹ̀ kán fàyè wọn fún Jésù. Bọ̀ ó dàbẹ́ ni pé nowadays àwọn èèyàn ò like irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So jẹ́ nígbà tí mo bẹ̀rẹ̀ kété tí mo bẹ̀rẹ̀ orin yìí, tí mo ń dàgbà, àwọn èèyàn wá ń pè mí pé, "Ah, ẹ dẹ̀ lè kọrin sí cassette o, kí ló dé tẹ̀ wá ṣe? Ah, mo ṣe bówó la fi ń ṣe àwọn nǹkan bí eléyìí." Ah, nígbà tí Ọlọ́run ṣáà ràn mí lọ́wọ́, àwọn èèyàn ní lady kan wọ́n ń pè ní ọ̀rẹ́ àbúrò mi kan ṣá, ó ní kóun mú mi lọ bóyá ọjọ́ kẹta ṣá, ó mú mi lọ sọ́dọ̀ ẹni tó lè bá mi ṣe. Nígbà tó máa calculate àwọn nǹkan tí máa lò, mo rí i pé apá Ọlọ́run dẹ̀ sì lè ká àwọn nǹkan báyìí o. Lóòótọ́, nígbà tí mo lọ studio ńgbà yẹn, nígbà tí màá kówó kalẹ̀ ńgbà yẹn ní tí mo lọ ṣe audio, mo kó kalẹ̀ cash ni ńgbà yẹn.
Yóò ti tó bí ọdún bíi mélòó báyìí?
Ah, 2014 ni sà.
Bẹ́ẹ̀ ni, bí ọdún bíi 7 sẹ́yìn kan.
2012 sà.
Bí ọdún bíi 9 nù tó sẹ́yìn dáadáa. Ìyẹn ni pé ó fẹ́ gbà yín tó bí ọdún bíi 10 tẹ́ ti mú níṣẹ́ orin nísànsán kó tiẹ̀ tó di pé ẹ lórí ọ̀fẹ́ pé ẹ lọ studio.
Láti lọ, Bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ ni, torí kò tiẹ̀ rọrùn nígbà kankan láti máa lọ studio. Orí ọ̀fẹ́ náà ni pé bẹ́ẹ̀ ni. Ẹ tẹ̀wájú náà àwọn ọ̀rọ̀ yín.
So ńgbà tí mo ṣe tán, àwọn èèyàn tún wá ń sọ fún mi pé kí ló dé tí mi ò kúkú fi ṣe kẹsẹ̀ ẹ̀ fídíò cassette, pé àwọn èèyàn like ẹ̀.
Fídíò, torí fídíò láyé tó ń wò.
Ah, mo ti fẹ́ rówó yìí. Nígbà tí mo ṣáà ń Ọlọ́run ṣáà ń ràn mí lọ́wọ́, owó yẹn ń jáde díẹ̀díẹ̀. Tí n bá fẹ́ lè lówó, á lóun òkè òun mọ̀ ọ́n ṣe. Ìmí gan mo ti jó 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 báyìí, mo ti fún lówó, kò mọ nǹkan kan ṣe. Ó kàn tún gbé master disc mi, ó tún gbé sá lọ ni. Mo tún wá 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 wá, For many months ṣá, kí n tó lè tún rí ọkùnrin yẹn. Kò mọ̀ ṣe gbogbo yẹn ní kókò yàyàn nípa tí ló mọ̀ pé kò mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Lóríṣiríṣi àwọn kan gbá mi bí, gbá mi bí, bọ̀ Ọlọ́run ṣáà pàpà gba ògo, victory at last di gbogbo ẹ̀ ṣáà wá bọ́ sí.
Torí gbogbo ẹ̀ ṣáà fi jáde.
Bẹ́ẹ̀ sà.
A sì rí pé
Nígbà tí mo tún ń gbé cassette yẹn bọ̀, mo ṣáà àwọn èèyàn tún ẹ lọ ṣe ní mìíràn lẹ́kọ̀ọ́, àwọn ló lè bá yín ṣe dáadáa, kò ní tètè máa crack. Lóòótọ́ mo débẹ̀, nígbà ẹni ẹni kí n máa lọ pé wọ́n á gbé padà wá fún mi. Nígbà tí mo ń retí títí, kò gbé wá fún bó ṣe ó ní kí n padà wá gbé, ó ní iṣẹ́ ti pọ̀ ní around December bẹ́ẹ̀ yẹ pé iṣẹ́ ti pọ̀. So lóòótọ́ ni mo ṣe. Nígbà tí mo lọ gbé, tí má ṣe mi ni tí má ti wọnú mọ́tò kan, màá make sure pé mo wàásù ìrere Ọlọ́run.
Wàásù rere, bẹ́ẹ̀ ni.
Mo ti wàásù kìíní, kejì, kẹta, mo wá débi mọ́tò yẹn, mọ́tò yẹn ga láti bí síta lọ́hùn yẹn. Ah, ó ní over to you. Mo ní à mi ní ń bẹ́ẹ̀ ni yẹn sọ̀rọ̀ mi ní lè ṣerú nǹkan báyìí o. Mọ́tò yìí pọ̀ ju pé kí n máa wàásù. So ńgbà tí mo tí kìíní yẹn kọ̀ gbá mi lẹ́yìn, mo kàn ní ẹ káàsán mọ, ẹ káàsán sa o. Wọ́n dẹ̀ ń jà nínú mọ́tò yẹn. Gbogbo wọn ṣe listen to me nìyẹn. Mo ṣáà wàásù ìrere, inú mi ṣe, ọkàn mi ṣe wá balẹ̀. Gbogbo bọ́n ṣe ń jà ẹ, ó dẹ̀ die down. Mo ṣáà dúpẹ́ pé Ọlọ́run gba ògo. Nígbà tí mo ń padà bọ̀, mo kàn gbọ́ nǹkan létí mi pé wà very careful, Sátánì fẹ́ jà ẹ́ lólè. Ọ̀nà wo ló fẹ́ fi jà mí lólè? Ah, mo gbọ́ kínní, mo bẹ kọ̀ǹdọ́ ẹjọ́ sẹ́rù mi wà bẹ́ẹ̀, ó ló wà bẹ́ẹ̀. Ẹ̀kẹta tí mo béèrè nǹkan tèmi wò, ṣó yẹ kí tún máa béèrè náà ni? Nígbà tó délẹ̀ kẹtọ́ pọ̀ jágbe mọ́ mi ni, láì mọ̀ pé bó ṣe gbẹ́rù mi sílẹ̀ tó bá mi pé mọ́tò kí kò gba owó mi déédéé tí mo ṣí, mi ò rí sí, mi ò rẹ́rù mọ́. Mo dẹ̀ sọ fáwọn èèyàn pé mo fẹ́ dedicate ẹ̀ ní December ńgbà yẹn.
Tí launch ẹ ti mú time launching gbogbo tí.
Wàhálà wa bá mi lẹ́kọ̀ọ́. Ah, mo ṣáà ń rìn kiri. Nígbà tó tó stage kan, mo ní mo wá kọrin kan tó wà nínú cassette yẹn. Nígbà tí mo kọrin yẹn tán, ó mọ mi lọ wá bí rest sí, tó mo ti ṣe wàhálà ńgbà yẹn, lọ wá bí rest sí. Nígbà tí mo rest síbi kan ṣá, ó ní wọ́n máa pè é sórí fóònù ẹ. Mo pe woman yẹn, ẹ jọ, ṣé mo fi nọ́mbà sílẹ̀ ńgbà yẹn ni? Ṣe bẹ́ẹ̀ yín fúnra yín lẹ máa ń fi nọ́mbà àti tẹ̀yìn ẹ lẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ó ní òun ò mọ̀ bóyá àfilẹ̀ o, bọ̀ mo ṣáà ń gbóhùn yẹn létí mi pé wọ́n á pè é sórí orí fóònù ẹ sà. Kí ṣáà tó máa sọ pé tó wá àṣà lóru ni mo rí first time tí máa rí 0909 nìyẹn. Ta ni o? Ó lẹ́nìkan gbàgbé ẹrù yìí sínú mọ́tò òun o. In fact, ṣe rí, mo wá ń wò pé ṣe rí inú ọ̀nà yìí, Sátánì lè gbógun.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀tọ́ Ọlọ́run bá ti pè yín, ó máa máa ṣe èèyàn náà lógo ni. Gbogbo wọn tí mo pè ní Èkó yẹn, afẹ́ wọ́n máa ń lọ sí 200 people ṣá. Ẹ jọ, wọ́n ní mi ò lè rí. Wọ́n ní Èkó la wà nínú kan lọ gbé dànù kán sọ pé ẹnìyẹn ti kú. Mo ní ṣèmi alààyè, mi ò tí ì kú o. Mi ò tí ì kú, máa rí cassette mi ni. Nígbà tó yá ṣá, tó di òru ṣá sà, bó ní màá tún sùn sí, ó tún di wàhálà. Mo ti gbàgbé pé mo léèyàn sẹ́kọ̀ọ́. Mo débi, ẹjọ́ ẹjẹ́ ń sùn, wọ́n ní wọn mọ̀ mí rí. Ẹnìkan tó wọ́n kí n máa lọ church. Nígbà tí mo dé church, ẹjọ́, wọ́n ní wọn mi ń ṣe member. Ó wá sún mi, mo ṣáà jókòó, mo ṣáà jókòó. Nígbà tó yá ṣá, tó di ọjọ́ kejì, mo ṣáà rí ẹnì yẹn tó wá pè mí sí, ẹjọ́ o, ẹni tó pè mí lánàá, ó lóun ò bá mọ́tò yẹn ṣiṣẹ́ lè ní o. Ó dẹ̀ ti fi mí lọ́kàn balẹ̀ pé máa rí cassette nígbà yẹn. Ó lóun ò bá mọ́tò yẹn ṣiṣẹ́ lè ní o. Ah, mo wá bẹ̀rẹ̀ sí, mo ṣáà dààmú ṣá. Olúwa, mi ò gbúdọ̀ padà sílé o láì jẹ́ pé mo rí cassette yẹn gbà o. Mo ṣáà wá ná ẹ̀mí yẹn ní kí n ná cassette mi, set mi síwájú. Mo wá ná set mi síwájú, bẹ̀rẹ̀ sí í gbàdúrà: Olúwa, tó bá jẹ́ pé ìwọ ló pè mí, another number gbúdọ̀ pè mí sínú. Mo ṣàṣe tún pè mí nìyẹn, tó wá gbẹ́rù yẹn fún mi ní Òṣòdì. Gbogbo yẹn ní á a mọ̀ pé èèyàn Ọlọ́run ni yín, ẹ dẹ̀ nígbàgbọ́ o, ẹ dẹ̀ rí gbà. Ṣé nǹkan tó tẹ́lẹ̀ yìí ni? Nǹkan tí mò ń try láti sọ ni pé ṣé rí ẹni tọ́lọ́run bá pè ńgbà míì, Ó tì lẹ́yìn.
Á tì lẹ́yìn.
So Ọlọ́run tì mí lẹ́yìn, èṣù náà ń gbógun tiẹ̀. Ogun pọ̀ o.
Ta gbógun ni láti gbógun tọmọ Ọlọ́run ni láti borí.
Tá máa ń sọ̀rọ̀ nípa ogun, ogun pọ̀ nínú ayé mi, bọ̀ tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo ṣì wà alive lẹ́ni. Glory be to God in the highest.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lọ́wọ́lọ́wọ́, mo rí wípé ẹ̀yin náà ti mọ rí ẹ̀kọ́ kan tàbí òmíràn, torí bẹ́yìn máa ń rò pé nǹkan báyìí lèmi ń dojúkọ. Ẹ rí i pé kékeré ni tọ̀dọ̀ tí òmíràn lẹ̀ ń gbọ́ yìí, Ọlọ́run sì gbé wọn borí níbi tí gbàgbọ́ tiẹ̀ ti ń mẹ́hẹ, tó ti ń rò pé ẹ o ti ẹ ṣé yóò ṣeé ṣe mọ́. Ẹ wo bí àwọn ọmọ Ọlọ́run ti ń lo ìgbàgbọ́, tí ìgbàgbọ́ sì ń ṣí tó ń jẹ́ fún wọn, torí pé orúkọ Jésù ó jẹ́ ju ògùn lọ. Ìbéèrè míì tí wọ́n béèrè lọ́wọ́ yín, yàtọ̀ sí kó tó di pé ẹ wá rí ẹ rí album dedicate ńgbà náà tẹ gbàdé, àwọn nǹkan míì wo la lè pè bí abẹ́ ìdojúkọ tẹ rí nídìí iṣẹ́ orin ẹ̀mí táwọn èèyàn lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀?
Tá máa ń sọ̀rọ̀ Tá máa ń sọ̀rọ̀ nípa ìdojúkọ, kọ́ wá béèrè lọ́wọ́ mi. Àwọn èèyàn gan rí inú ayé mi pé yes, eléyìí, ṣé torí pé a pè é síṣẹ́ ìránṣẹ́ ni ogun tún ṣe pọ̀ tó báyìí fún mi? Lóòótọ́, ńgbà tí kò sí nǹkan tó ṣe mí bẹ́ẹ̀ ṣe ń wò mí báyìí, mo jẹ́ ẹni tí ò lágbára láti rìn.
Mi ò rìn bẹ́ẹ̀ náà right from the beginning, mi ò jẹ́ bẹ́ẹ̀.
Kì í ṣe bẹ́ẹ̀ lẹ́rí.
Ó kọ̀ tó stage kan ni wọ́n pè mí lójú oorun. Mo dẹ̀ dáhùn. Mo ṣe jábọ́ lórí bẹ́ẹ̀dì, mo jẹ́ ẹni tí mo ń fìdí fà ni. Mo ṣe fìdí fà tí wọ́n yẹ mọ̀ pé ńgbà yẹn bàbá jẹ́ bàbá àwọn ìyàwó tó pọ̀, mọ́mì kẹ̀dẹ̀ wọ́n ti pa. Ta ló fẹ́ take care of me? Ẹ̀jọ̀, ta ló fẹ́ tọ́jú mi? Mo ṣáà ń fìdí fà, mo ń fìdí fà. Ìgbà tó yá ṣá, Ọlọ́run gbé mi dìde, mo lè rìn, kò sí nǹkan tó tún ṣe mí lẹ́sẹ̀ mọ́. Nígbà tó yá ṣá, mo ṣá, nígbà tí mo ṣá, ókè o, mo níṣẹ́ ìránṣẹ́ àwọn èèyàn invite.
Ẹ má bínú bàbá.
Yes, sir.
Ṣé ní kékeré ni àbí nígbà ìdàgbà tán, àbí ṣé nígbà tẹ ṣorin tán ni, àbí kẹ́ tó bẹ̀rẹ̀ orin rárá ni?
Kí tó bẹ̀rẹ̀ orin nìyẹn. Kí tó bẹ̀rẹ̀ orin nìyẹn. So ńgbà yẹn mo ṣáà tún padà lè rìn. Nígbà tí màá tún padà rìn, kò sí nǹkan tó tún ṣe mí. Mo lè rìn, kò síbi, kò sókè tí mi ò lè gùn. Bọ̀ ló wá nígbà tí mo ṣe orin jáde tán, àmọ́ tá a ti rò pé kò lè jáde, ó mà tún ti jáde. Nígbà yẹn sà, mi ò kò ń ṣe bóyá mo fi ń gbéra mi ga. Mo ti jẹ́ èèyàn tán mọ̀, tán ń pè pé kí wọ́n á kọrin church wọn. Ó tó stage kan, mi ò lè dìde mọ́ lórí bẹ́ẹ̀dì, mi ò lè rìn mọ́. Tán bá tiẹ̀ ní kí n jáde síbẹ̀, mi ò lè rìn mọ́. Ogun yẹn pọ̀ fún mi. 4 years mo fi sick tí mo wọ́n lẹ̀ bí gbogbo èèyàn ń sunkún fún mi. Ah, eléyìí ò gbúdọ̀ kú, eléyìí ò gbúdọ̀ kú. Wọ́n ṣáà gbàdúrà fún mi títí títí tí Ọlọ́run ṣáà wá gba Àkóso.
ìṣàkóso.
Mi ò tiẹ̀ ṣèbí èmi ni mo gbé wá sí, èmi ni mo wá sí studio.
Studio báyìí, bẹ́ẹ̀ ni.
Ọ̀, tẹ́lẹ̀ lè pè mí. Nígbà tó bá ń pè mí tẹ́lẹ̀, wọ́n á pè mí káàkiri pé kí n wá kọrin. Mi ò lè rìn débi tẹ́ni tí ní kí n wá kọrin. Ṣé èmi tí mo ti rù tán ni ẹni kí n wá rìn, kí n wá kọrin? Ẹ ṣáà máa manage bọ̀, mi ì ní lè débẹ̀. Ṣé ní nǹkan tó wá ṣe mí ní kàyéfì jù sà? Nígbà tí mo dé church kan, mo fẹ́ lọ kọrin bẹ̀, fẹ́ lọ minister bẹ̀. Àwọn ẹlẹ́mìí kan ti gòkè síbẹ̀. Bọ́n ṣe rí bí mo ṣe wọlé sí orí tí mo wọlé báyìí, mo ṣáà ń gbọ́ igbe yẹn ó pọ̀, igbe yẹn pọ̀. Irú igbe wo leléyìí? Gbogbo wọn ní ṣáwọn ni, ṣáwọn ni, ṣáwọn ni. Ìgbà tó dọ́dọ̀ bí lèmi ni, ó ní ṣèbí ẹsẹ̀ la fi ń rìnrìn ògo. Ó ní wọ́n sọ pé ẹni tí ò mọ̀ mí rí, ṣèbí ìlú mi náà ti ṣe mí bẹ́ẹ̀. Ó dẹ̀ rí mi náà, ló ní wọ́n sọ pé ṣèbí ẹsẹ̀ la fi ń rìnrìn ògo. Káwá wò bó ṣe máa rìnrìn ògo yẹn. Ṣé rí gbogbo nǹkan tó dẹ̀ ṣe sọ yẹn kò tíì
Kò tí mi kò tí jọ yín lójú, ẹ̀ ṣe ń wò pé.
Mo wá lọ síbì kan, chọ́ọ̀chì kan, mo fẹ́ lọ kọrin níbẹ̀. Bí mo ṣe rí òkè yẹn nìyẹn tó ga sí òkè. Ah, mo wá pé ẹni yẹn pé ẹ̀ẹ́dẹ̀ mọ condition mi, ẹni kí wá kọrin ní ibi báyìí, mi ò ní lè kọ́ o, mo fẹ́ padà sílé. Ẹ̀mí yẹn ní tí n bá padà sílé, ẹ̀mí olóde bá mi sọ pé tí n bá padà sílé, pé ah, kí ló ń gbélé mi lọ́wọ́? Mo dẹ̀ tún wá bẹ ọlọ́kadà yẹn jọ, wọ́n bá mi fọwọ́ tì í. Mo ṣàṣe gòkè nìyẹn. Exactly nǹkan tí bẹ́ẹ̀ nìyẹn, ẹni yẹn wọ́n mọ̀ mí rí o. Ẹ tó mọ̀ mí rí lóyìn ló sọ fún pé true ẹ ni mo fi wá sí church yẹn o. Ẹ̀mí nǹkan tó tún jáde mọ́ àwọn pé ha, so Ọlọ́run mi mọ̀ pé o sì nífẹ̀ẹ́ mi o, mo rò pé o ti fi mí sílẹ̀ torí pé ogun yẹn pọ̀, ogun yẹn pọ̀ fún mi tó jẹ́ pé gbogbo èèyàn ń sunkún fún mi bọ̀. Gbogbo àwọn tó ń sunkún fún mi ńgbà yẹn sàlẹ̀ ní wọ́n tún ń fògo fún Ọlọ́run.
Ọlọ́run ṣeun, ọpẹ́ ní fọlọ́run. Ah, Lady Evangelist Bisola Olúwa ló ní mí, ìbéèrè pọ̀ lọ́wọ́ mi tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Mo sì mọ̀ pé ọ̀rọ̀ náà pọ̀ lẹ́nu yín tẹ́ ó sọ, tẹ́ ẹ bá wa sọ, káwọn èèyàn ó lè kẹ́kọ̀ọ́. Bí alọ́jọ́ mi gan àfàìmọ̀ kí wọ́n jẹ́ pé a tún padà gbé yín wá sórí ètò torí àkókò wa. Àmọ́ kó tó di wípé a lọ rè gbọ́ kan nínú àwọn orin tẹ́ ṣe ń gbà náà, tẹ́ sì ti ya fídíò ẹ̀ káwọn èèyàn ó lè rí nítòótọ́, mo fẹ́ kí ẹ kọ́ bá wa kọ orin èwo lẹ fẹ́ jẹ́ ká lọ rè wò ń bẹ̀?
Track 2 yẹn mo fẹ́
Track 2 yẹn ni, track 2 yẹn báyìí, màá fẹ́ kẹ́ bá kán lè mọ̀ pé nítòótọ́ ẹ̀yin lẹ lórí ńgbà bá wà lọ wò, wọ́n á lè mọ̀ pé Lady Evangelist Bisola Olúwa ló ní mo gbá sórí ètò. Ẹ jẹ́ ká gbóhùn yín.
Track 2 yẹn, ó tó bí mẹ́rin sínú ẹ̀bọ̀, máa kọ̀kọ́ kékeré ń bẹ̀.
Ẹ ó dà, kékeré torí àkókò, láàrin bíi àbọ̀ṣẹ́jú.
Track 2 yẹn, ó sọ fún wa wípé ayé ti bàjẹ́ tán.
Ayé ti bàjẹ́.
Tá a bá dẹ̀ wá rí nǹkan tá à ń wò nowadays, ẹ mọ̀ pé ayé ti bàjẹ́. So that is why tẹ́mi Ọlọ́run fi rú mi sókè láti lè kọ lórin yẹn. Màá kọ díẹ̀ báyìí. Ayé ti bàjẹ́ tán, àyànfẹ́ ti ṣàkólọ, ta ló tún kù tọlọ́run fẹ́ lò láti gbé ayé ro? Ayé ti bàjẹ́ o, ayé ti bàjẹ́ tán, àyànfẹ́ ti ṣàkólọ, ta ló tún kù tọlọ́run fẹ́ lò láti gbé ayé ro? Àyànfẹ́ tó yẹ kọ́lọ́run lò, ìfẹ́ owó ni wọ́n ń bá ká, tí kú lójú tí gún wọn ṣàkólọ níwájú Olúwa. Ẹ ò rójú ayé, ayé ti bàjẹ́ tán.
Àyànfẹ́ ti ṣàkólọ, ta ló tún kù tọ́lọ́run fẹ́ lọ láti gbé ayé ró? Ọ̀gá kọrin fọmọ ìjọ lóyún, pásítọ̀ rántí ẹbí tó ti túká, rántí oyún tó ti ṣẹ́ fọmọ ìjọ rẹ̀ o nípa àgbèrè ṣíṣe. Bàbá mi ń bọ̀ o, ayé ti bàjẹ́ tán. Àyànfẹ́ ti ṣàkólọ, ta ló tún kù tọ́lọ́run fẹ́ lọ láti gbé ayé ró? Pásítọ̀ òde ìwòyí, oríṣiríṣi irọ́ ni wọ́n pa. When I was in Canada o, wọn ò kúrò ní Nàìjíríà o. Bàbá mi ń bọ̀ o, ayé ti bàjẹ́ tán. Àyànfẹ́ ti ṣàkólọ, ta ló tún kù tọ́lọ́run fẹ́ lò láti gbé ayé ró? Torí àkókò wa, ronú rẹ yí padà, àrònú rẹ yí padà, onídàájọ́ ààyè ń bọ̀ wá o. Ronú rẹ yí padà, ronú rẹ yí padà, ronú rẹ yí padà, onídàájọ́ ààyè ń bọ̀ wá o. Ronú rẹ yí padà.
Ẹ ronú kẹ́ yí padà, onídàájọ́ ń bọ̀ wá. Eléyìí dá mi lójú tàdá, ó dá mi lójú gbangba gbangba. Mo mọ̀ pé ọjọ́ kan ń bọ̀ tèmi pẹ̀lú rẹ lọ́jọ́ tá a wù tẹnu wa. Ó dàbí orin ìyàwó mi kan ní, ó ní àárò àárò, gbogbo ìta gbé pa ìta gbé kọ̀rọ̀ yàrá ṣe tẹnikẹ́ni ò mọ̀, àárò gbogbo ẹ̀ àròjọ, torí pé Ọlọ́run ó wà gbọ́ lẹ́nu wa, yóò wá bá wọn béèrè bó o lẹ ṣe lólé ayé yín sí. Ẹ ronú ẹ pìwàdà náà ní orin tí Lady Evangelist Bisola Olúwa lónìí òun náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ iṣẹ́ ìránṣẹ́ tá ṣe fún wa tán. A wà lọ ní ìsìn, a fẹ́ lọ rèé wo fọ́nrán náà, bó tẹ̀ ti jẹ́ pé ó ti tó bí ọdún díẹ̀ sẹ́yìn, ojú ọ̀hún lè má fẹ́ jọra wọn, àbí ẹ lè fẹ́ wo pé fídíò ọ̀hún ò fẹ́ bá, ṣùgbọ́n ẹ bá mọ́nẹ́jì rẹ, ẹ já lọ rèé wò ó kí á sì rí ẹwà àti ògo Ọlọ́run níbẹ̀. Ńgbà bá padà dé, ìbéèrè bíi méjì tàbí mẹ́ta tí wọ́n béèrè lọ́wọ́ kó tó di pé wọ́n yọ̀ǹda wọn lórí ètò, wọ́n máa béèrè lọ́wọ́ wọn. Ẹ mọ́ yìí kú mẹ́, ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi yín ó ń tẹ̀síwájú lórí ìkànnì Kaftan TV Yorùbá. À ń padà bọ̀.
Ayé ti bàjẹ́ tán, àyànfẹ́ ti ṣàkólọ, ta ló tún kù tọ́lọ́run fẹ́ lò láti gbé ayé ró? Ayé ti bàjẹ́ o.
Ayé ti bàjẹ́ tán, àyànfẹ́ ti ṣàkólọ, ta ló tún kù tọ́lọ́run fẹ́ lọ láti gbé ayé ró.
Ayé ti bàjẹ́ o.
Ayé ti bàjẹ́ tán, àyànfẹ́ ti ṣàkólọ, ta ló tún kù tọ́lọ́run fẹ́ lọ láti gbé ayé ró.
Àyànfẹ́ tó yẹ kọ́lọ́run lò, ìfẹ́ owó ni wọ́n ń bá ká, tí kú lójú tí mú wọn ṣàkólọ níwájú Olúwa, ẹ ò lójú ayé bí.
Ayé ti bàjẹ́ tán, àyànfẹ́ ti ṣàkólọ, ta ló tún kù tọ́lọ́run fẹ́ lọ láti gbé ayé ró.
Àwọn tó sọ pé wọ́n kọrin ẹ̀mí, oògùn òkìkí ni wọ́n ń ṣe kiri, kán lè tàn káàkiri àgbáyé o. Wọ́n sì kùnà ilé ológo tó fi kọ́ wa bẹ́ẹ̀.
Ayé ti bàjẹ́ tán, àyànfẹ́ ti ṣàkólọ, ta ló tún kù tọ́lọ́run fẹ́ lọ láti gbé ayé ró.
Ọ̀gá kọrin fọmọ ìjọ lóyún, pásítọ̀ rántí ẹbí tó ti túká, rántí oyún tó ti ṣẹ́ fọmọ ìjọ rẹ̀ onípa àgbèrè ṣíṣe, bàbá mi ń bọ̀.
Ayé ti bàjẹ́ tán, àyànfẹ́ ti ṣàkólọ, ta ló tún kù tọ́lọ́run fẹ́ lọ láti gbé ayé ró.
Pásítọ̀ ń sàsọtẹ́lẹ̀ èké, ọmọ ìjọ ń kó owó ìjọ jẹ, dàrúdàpọ̀ nínú ìjọ o. Ta ló tún kù tọ́lọ́run fẹ́ gbẹ́kẹ̀lé o nínú ìjẹ́ ìránṣẹ́? Bàbá mi ń bọ̀ o.
Ayé ti bàjẹ́ tán, àyànfẹ́ ti ṣàkólọ, ta ló tún kù tọ́lọ́run fẹ́ lọ láti gbé ayé ró.
Yìí wọ́n sì lọ́rùn pẹ̀lú mámọ́nì o, wọ́n sì mámọ́nì láàárọ̀ o, wọ́n á gbé Bíbélì rọ̀rí lálẹ́, bàbá mi kọ́.
Ayé sì bàjẹ́ tán, àyànfẹ́ ti ṣàfọwọ́, àwọn tó kù tọ́lọ́run fẹ́ lọ láti gbé ayé lọ.
Pásítọ̀ òde ìwòyí, oríṣiríṣi irọ́ ni wọ́n pa. When I was in Canada o, wọn ò kúrò ní Nàìjíríà o, bàbá mi pa.
Ayé sì bàjẹ́ tán, àyànfẹ́ ti ṣàfọwọ́, àwọn tó kù tọ́lọ́run fẹ́ lọ láti gbé ayé lọ.
Ronú rẹ̀ yí padà, ronú rẹ̀ yí padà, onídàájọ́ ààyè ń bọ̀ wá o, ronú rẹ̀ yí padà.
Ronú rẹ̀ yí padà, Ronú rẹ̀ yí padà, onídàájọ́ ayé ń bọ̀ wá o, ronú rẹ̀ yí padà.
Yí padà o. Ronú rẹ̀ yí padà, ronú rẹ̀ yí padà o, onídàájọ́ ààyè ń bọ̀ wá o, ronú rẹ̀ yí padà, ó bọ̀ wá gbàjọba.
Ronú rẹ̀ yí padà, ronú rẹ̀ yí padà, onídàájọ́ ayé ń bọ̀ wá o, ronú rẹ̀ yí padà.
Padà bí ọjọ́ Nóà lára rẹ̀ o.
Ronú rẹ̀ yí padà.
Ronú rẹ kó yí padà, ronú rẹ kó yí padà. Eléyìí náà ni orin tí a ṣẹ̀ṣẹ̀ gbọ́. Màmá, kí ni ẹ jẹ́ n béèrè báyìí, bó o lẹ ṣe ń gba ìmísí orin, ṣé bó o ló ṣe máa ń wá tó fi jẹ́ wípé orin ìwàásù?
Ó sábà máa ń wá tí bá ń wẹ̀. Mi ò mọ nǹkan tí tó fi bẹ́ẹ̀ yẹn bọ̀, tí bá ń wẹ̀, màá gbórin kan já, orin kan á wá, màá wò pé yes, ah, orin yìí ó ní nǹkan, ó ní í ṣe pẹ̀lú nǹkan tá à ń là kọjá náà. Tí n bá ń wẹ̀, mo sábà máa ń receive orin. Tí mo ṣe nìyẹn.
A jẹ́ pé bí àgbà tẹ́ bá wà pẹ̀lú ẹ̀yin pẹ̀lú ẹlẹ́dàá yín nìkan yóò wù tí ó wà tí ó jẹ́ pé kò sẹ́ni kankan pẹ̀lú yín ní lákòókò náà. Ìbéèrè míì tí wọ́n béèrè lọ́wọ́ yín, bí ẹ bá wò lọ́wọ́lọ́wọ́ nísìnyí, ayé wọnú ìjọ, ìjọ wọnú ayé, gẹ́gẹ́ bí orin tẹ́yìn náà kọ, ẹ̀rọ oríṣiríṣi lọ́wọ́ àwọn olùṣọ́àgùtàn, ẹ̀rọ oríṣiríṣi lọ́wọ́ àwọn akọrin, ṣùgbọ́n ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ yín ò ní ti àwọn akọrin. Lúlù ti dàpọ̀ mọ́ sápà, kàńdá ti wọnú ìrẹsì, wọ́n á di pé àwa gbé ìrẹsì sẹ́nu ńgbà míì, ẹ wàá gbọ́ tí ó dùn pàà tí ò wá ṣe fẹ́ jẹ. Kí ló fà á? Bó o ní àwọn tí wọ́n yìí ṣe olórin ẹ̀mí, bó o náà ṣe wọ àárín àwọn olórin ẹ̀mí tán lólórin ẹ̀mí ni án? Bó o ní ẹrú ṣe wá dàpọ̀ mọ́mọ tí wọ́n ń pera rẹ̀ lọ́mọ? A sì mọ̀ pé ẹrú yàtọ̀ sọ́mọ. Kí wàá ló dé tó fi jẹ́ wípé ẹrù olórin ẹ̀mí míì, ibi tí aṣọ gan ò bò wọ́n nídìí, ẹ rí ibi tí tó jọ́kùnrin ṣòkòtò wà ń bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀ dí, ìwọṣọ ò tiẹ̀ fi hàn bí ọmọ Ọlọ́run, ìsọ̀rọ̀ sí wọn gan ò fi hàn pé ọmọ Ọlọ́run ni wọ́n, ṣùgbọ́n wọ́n síbẹ̀ wọ́n ní olórin ẹ̀mí làwọn. Orin tó ń jáde lẹ́nu wọn gan, ẹ mọ̀ pé eléyìí ò bá tọlọ́run mu, ṣùgbọ́n síbẹ̀ náà bẹ́ẹ̀ bá bí wọn náà wọ́n ní I'm a gospel artist, olórin ẹ̀mí náà ni mí. Bó o ló ṣe rí, kí ló dé tó rí bẹ́ẹ̀, àti pé kí lẹ rò pé yóò jọ náà àbáyọ gan?
Olótú, ẹ ṣé. Èmi gan ń wò pé nǹkan táyé ń dà yìí, tó bá jẹ́ pé bí àwọn aṣíwájú wa ṣe gbé ládẹ̀ ṣì ń gbé nowadays, gbogbo nǹkan ṣì tá a ṣe ń sọ pé àṣẹ ayé bàjẹ́ yìí, báwọn mélòó ni Jésù fẹ́ wá ká mọ́ ayé? Sì lè, Ọlọ́run sì lè lo ẹnì kọ̀ọ̀kan wa tá a bá repent. Ọlọ́run sì lè lò wá láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé Jesus Christ is the only way to heaven. Ṣé ẹ̀dẹ̀ wá rí orin tá a bá ti ń kọ tí ò fògo fún Jésù? Torí mo wo ikú Jésù nígbà tí mo ń kọ ní last week, mo ka John, mo rí pé nígbà tí bàbá yìí fi máa kú, kò gbàyàwó níyàwó o. Kò sí nǹkan tí mo mọ̀ tí bàbá yẹn ṣe, ó dẹ̀ rẹra ẹ̀ sílẹ̀ títí dé ojú ikú. Mo wá rí i pé kí ló yẹ ká fi san fún un? Tó yẹ ká fi san fún ni pé ká fàyè wa fún Jésù, kó rí wa, kó yí ọkàn àwọn èèyàn padà. Tá bá ní ká wò lẹ́ni sà, mo lọ ibìkan, mo lọ kọrin bẹ̀, bàbá kan wá láti Èkó. Ah, ó ní ó má ṣe ṣe tán, gbogbo wọn ti lọ, ó wá pè mí, ó ní ó fi orin tí mo kọ yẹn, ó fi hàn mí nínú àwọn késẹ̀tì ẹ̀ tó, ó ní gbogbo orin tán kọ mí báyìí, ó lè mí nìkan lòún ní record orí ẹ̀. Ó ní ah, òun á dẹ̀ sì gbé mi wá sí Èkó, òun fẹ́ kí n wá kọrin ní Èkó o. Nígbà tá a débẹ̀ tẹ́lẹ̀ omi kọrin, torí tẹni báyìí ló jẹ́ kóun wá o. Ẹjọ́ ṣé orin yẹn ṣó fògo fún Olódùmarè? Ṣé èèyàn ló wá fògo fún wa yí ẹ̀ fún ni?
Ṣé ẹ rí, ayé ti wọnú ìjọ, ìjọ ti wọnú ayé. Ẹ̀rẹ́ lomi ń sìn alo iṣẹ́ orin, ó kọ̀ kó kọrin Kristẹni, but ọkàn ẹ̀ kò mọ nǹkan tó ń pè ní Jésù. Tí ẹ bá mọ nǹkan tó ń pè ní Jésù sà, á mọ nǹkan tó gbà. Ṣé ẹ rí ọ̀rọ̀ Jésù Kristi tá a wà yìí, tá a gbé lọ́wọ́ yìí, ó ju bá a ṣe ń gbé nowadays. A kàn ń gbé ẹni a ò jẹ́ ẹ̀kọ́ báyìí. Ẹ̀rí olórin ẹ̀mí mi akọrin fújì, a gbé fújì wọ. Nígbà tí mo fẹ́ lọ studio ńgbà yẹn, mo fẹ́ lọ kọrin, ẹni yẹn wá bá mi, ṣé kò má mi rap sínú orin? Mo lè mi ò nídìí nǹkan bẹ́ẹ̀ yẹn o. Mi ì nídìí ẹ̀. Jẹ́ kó Ọlọ́run tó ń bá mi rìn, jẹ́ kó. Nígbà tó yá, ẹni tí mo lọ record gbà yẹn, ó ní ah, ó ní orin yìí, ó ní kẹ́ ẹ fi àjà, ẹ fi onílù gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ẹ fi sí. Sà, mi ò mọ̀ kọ, mi ò mọ̀ kọ. Ó ní wọn ò ní fẹ́ rà. Tí mi bá fàrọ̀ gbórin yẹn, mo lọ eléyìí tí ẹ rí lọ́wọ́ mi yẹn, mo lọ gbà lọ́wọ́ ẹnìkan ni tó ti rà lọ́wọ́ mi. Mi ò lẹ́yọ kan, bọ́ńdù bọ́ńdù náà kó tó ń pè fáwọn ọmọ ìjọ wọn. Nígbà yẹn gan, irú mọ̀mọ́ mímí kò, mi ò expect pé ó lè rorin yẹn. Ó ra márùn-ún bẹ́ẹ̀ nígbà yẹn. So bá a ṣe gbé Jésù lénìí ni Jésù ṣe ń fi nǹkan sí wa. Tá a bá gbé Jésù, tá à ń tẹ̀lé Jésù sà, ẹ̀ mọ̀ pé yes, tẹ́ ẹ mọ ẹni tẹ́ ẹ ń tẹ̀lé. Bọ́n tiẹ̀ ní wọn ní rorin yín, ẹ̀yin ẹ kọ́ síbẹ̀, Ọlọ́run ló fẹ́ bá yín tà á, kì í ṣèyàn. But nowadays, gbìgbìgbì ó ti pọ̀ jù. A dẹ̀ rò pé òun ẹ kí mi ní gbìgbìgbì yẹn ò dá o. But tí gbìgbìgbì wa bá máa ṣe gbìgbìgbì, ẹ jẹ́ kó mọ̀ pé Jésù Kristi is coming back. Jesus Christ is coming back again.
Kó kí Jésù wà nú ẹ̀ Kán sì rí ẹwà Jésù ọ̀hún bẹ́ẹ̀.
Exactly sir. Kò kàn ń ṣe pé ká sọ pé à ń mo máa ń nígbà tí mo ń sọ̀rọ̀ kan gbà kan, mo nígbà tá a bá yọkù nínú pé à ń tànyàn láti jẹ́ pé ká fàyè wa fún Jésù, à ń yọkù àsòótọ́ fún wọn. Ikù tó bá gbé sí ikù yẹn, nígbà tó bá máa kú, ẹjọ́ báwo ṣé wàá tó lọ gbẹ́kù yẹra náà ni? Òun ní lè gbẹ́kù yẹra náà. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé sà, nowadays a gbúdọ̀ wo anybody kọrin o. Ìwọ tọ́lọ́run bá ti pè, jẹ́ kó mọ̀ pé Ọlọ́run pè ẹ́. Jẹ́ ká mọ̀ pé Ọlọ́run pè ẹ́. Lóòótọ́, ńgbà tí mo kọrin yẹn tán, mo rí dojúkọ sa o. Wọn ti ẹ̀fẹ̀ kí túkọ̀ míì ẹ̀ mọ́dún tí mo ti ṣe láàsì yẹn. Ẹ ó ti pẹ́ àbí kò ti pẹ́? Torí fún kí ni gbogbo orin tó wà ń bẹ̀ yẹn, ó jẹ́ orin tó jẹ́ pé ó ní ìmísí, ó lè gbọ́kàn àwọn èèyàn là. Ní ìdẹ̀dẹ̀dẹ̀ ro nǹkan tọ́lọ́run bá ti bá mi sọ ni mo máa ń kọ o.
Ṣiṣẹ́ lé lórí.
Sà, ẹ má jẹ́ á wo nǹkan tó ń ṣẹlẹ̀ nowadays. Ìwọ tó bá ti mọ̀ pé mo wà nílànà Jésù yẹ, ó jẹ́ dúró síbẹ̀. Jésù mà ní pẹ́ dé. Tó bá wá dé ìsìn báyìí, kí ló fẹ́ bá lọ́wọ́ èmi àti ẹ̀yin? Bí a pẹ́ láyé, bí a pẹ́ láyé, a ó pẹ́ ní ọ̀run jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni ìwé tí lè wà láyé tó.
Kò ní yẹ ká pẹ́ lọ́run bẹ́ẹ̀ sà, kò ní yẹ ká pẹ́ láyé yìí ká tún lọ fi ọ̀run àpáàdì yìí ṣe lé jẹ.
Rárá.
Ṣé rí gbogbo ẹ̀yin èèyàn mi tẹ́ wà nú ilé tẹ́ ń wò mí nowadays, mi ò bá yín sọ̀rọ̀ pé nǹkan tẹ́ ń kọ ò dáa o. Tẹ́ bá máa ṣe gbìgbìgbì, ẹ jẹ́ kí Jésù Kristi wà ń bẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ pé Jésù, nǹkan tí mo ṣe gbìgbìgbì lé lórí yìí, mo ṣe àti ọ̀rọ̀ Jésù ni mo ṣe gbìgbìgbì lé lórí. Ẹ jẹ́ ká mú Jésù ní ọ̀kúnkúndùn, ẹ jẹ́ ká wàásù rẹ̀. Ṣé ẹ rí, àlè fún lówó kó gbà á, àlè fún láṣọ kó gbà á. Ọlọ́run wa ò kì í ṣe alákìísà. Ó ní gbogbo nǹkan lódùn lódùn ni. Ohun tá a lè fún náà ni pé ká fàyè wa fún, ká gbà gẹ́gẹ́ bí Olúwa tó lùgbàlà wa. Òun nìkan ní ọ̀nà, òtítọ́ àti Ẹ jọ̀ọ́, ọmọ yín ni mo jẹ́ o.
ìyè.
Jẹ́ àfàyè wa fún Jésù. Ẹ jẹ́ kó rin wa kó lọ sí ọ̀run tààrà. Ọlọ́run á ràn wá lọ́wọ́ sà.
Ẹ ṣe púpọ̀, ajínrere obìnrin Bísọ́lá Olúwa ló ní mí. Ìbéèrè ẹyọ kan tí wọ́n béèrè kó tó di pé wọ́n yọ̀ǹda yín lónìí òní wípé gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, kí làfojúsùn yín gan?
Ṣe rí, nǹkan tó jẹ́ àfojúsùn mi ni pé kí àwọn èèyàn gba Jésù. Tí bá gbọ̀kadà níjọ́ kan sà, mo ẹ má bínú pé mo ń sọ̀rọ̀ jù.
Rárá.
Mo gun ọ̀kadà, mo ń tipa tí bọ̀ ńgbà yẹn ni. Mo ti àdáàdì, ẹ káàsán sá o, ìrere Jésù Kristi mo fi tọ̀ wá wá, ẹ jẹ́ ká túbọ̀ súnmọ́ Jésù. Ohun gbogbo tí à ń nowadays, ó jẹ́ ká mọ̀ pé ayé ti wà ní tòsí. Ó fẹ́ là mí mọ́lẹ̀, ó ní ṣé òun tóun jẹ́ pásọ̀ ni mo ń wàásù fún? Àìmọye pásọ̀ tí mo dẹ̀ ti wàásù fún. Wọ́n ní ẹ ṣé o, àwa náà pásọ̀ ni wá o, kì í pọ̀ jù bọ̀.
Bẹ́ẹ̀ni, tí ó gbà.
Eléyìí sọ pé ó fẹ́ là mí mọ́lẹ̀ lórí ọ̀kadà.
Ẹ má bínú.
Bẹ́ẹ̀ má bínú, kì í ṣe pé bóyá mo ní ẹ̀mí Jésù. Nǹkan tí mò ń sọ náà ni pé
Àtúnika Bíbélì ló ní ká máa gba ara wa níyànjú nínú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni.
Mo ní mo rán yín létí, ó fẹ́ títí tí mo fi ẹ wo pẹ̀lú condition mi, ó fẹ́ là mí mọ́lẹ̀.
Ẹ má bínú.
Mo ní daddy ẹ ṣé, ẹ ṣe jẹ́ ká, mo ní daddy ẹ ṣé, ẹ ṣe jẹ́ ká mọ̀ pé Jésù ò ní pẹ́ dé.
Ìwà ṣé wàásù àmọ́ pọ̀ jù ni?
Kò pọ̀ jù sá o. Ṣé ẹ rí, fojúsùn mi ni pé ah, ó wù mí kí gbogbo èèyàn gba Jésù o, torí mo mọ̀ pé a lè fún lówó kó gbà, ó ń fún wa ní nǹkan ni. Nǹkan tá a dẹ̀ lè fún náà ni pé ká fàyè wà fún Jésù.
Kó jọba nínú ayé wa.
Ẹ̀yin èèyàn mi tó wà nínú ilé, ah, Jésù ń bọ̀ o. Ọjọ́ tó bá máa dé, kí ló fẹ́ bá lọ́wọ́ èmi àti ẹ̀yin? Ṣé ẹ rí owó ńlá tá a ní yẹn ńgbà yẹn?
A ní lè kó lọ́rùn. Ṣé ẹ ráwọn aṣọ ńláńlá tá à ń lò yẹ, a máa ní gbé lọ́bì kankan. Nǹkan tèmi fẹ́ sọ fún yín ni pé ẹ jẹ́ á gba Jésù, ẹ jẹ́ á fi gbogbo ayé wa gbà á, ẹ jẹ́ ká fi gbogbo òní wa gbà á, ẹ jẹ́ ká fi gbogbo ohun tó yí ayé wa ká, ká fi gba Jésù, kí Jésù ká bàa lè gba káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Mo dẹ̀ gbàdúrà wípé èmi àti ẹ̀yin lọ́jọ́ adé ológo a máa jọ ríra wa lórúkọ Jésù.
Àmín.
Amen.
Ẹ ṣé púpọ̀, Lady Evangelist Bisola Olúwa ló ní mí. Mo mọ̀ pé Olúwa ló ní mí o. Yóò kọ́kọ́ ní tẹ́ ń jẹ́ mẹ́kó tó di pé ayé tó bí a kì í sọ́dọ̀jọ́ mi.
Bẹ́ẹ̀, ọjọ́ mi
Torí àkókò, mọ̀ pé ọ̀rọ̀ yóò pọ̀ ńbẹ̀ tẹ́ lè ṣàlàyé fún wa dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run káàkiri àgbáńlá ayé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Dídé Jésù mọ̀ ṣùgbọ́n tó sẹ́kùn mọ̀ pé tá a kígbe lórí ètò yìí fún yín náà nìyẹn, torí wípé eléyìí dá mi lójú o. Jésù sọ wípé mò ń padà bọ̀ nínú ìwé Jòhánù orí 14 ni. Ó ní ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kó dàrú, ẹ gba Ọlọ́run gbọ́, ẹ sì gbà mí gbọ́ pọ̀ lónílé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà níbẹ̀. Ó ní tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀ ni, òun kò bá tiẹ̀ ti ṣàlàyé rẹ̀ rárá. Kí in fact ìbá má tiẹ̀ mẹ́nu bà á, ṣùgbọ́n nítorí pé lóòótọ́ ni pé there are many mansions nílé bàbá òun tóun sì fẹ́ lọ rí pèsè. Ó ní ibi tóun wà káwa náà lè wà ńbẹ̀ pẹ̀lú rẹ̀, ẹ̀mí tọ́lọ́run ti kára rẹ̀ wà kí àwa náà lè wà ńbẹ̀. Èrèdí náà ni eléyìí, ọ̀rọ̀ Jésù ni òtítọ́ ni òdodo ni pé ó ń padà bọ̀. Ó lè pẹ́ jù lójú tiyín, 1,000 ọdún kan bí àná lórí lójú Ọlọ́run, kì í pẹ́ jù, torí pé 20 ọdún, 30 ọdún tẹ̀ ń wá tẹ̀ ń lò yẹn, 100 ọdún tẹ̀ múra kẹ́kẹ́ pé ẹ lọ 100 ọdún láyé, ẹ lọ 120 ọdún láyé yẹn, bí ìṣẹ́jú gbélé ń já báyìí ni. Ẹ ń bò lọ́gọ́rùn ọdún yóò pé, yóò pé láìpẹ́. Torí náà ẹ wà ní ẹ gbọ́dọ̀ fi ayé yìí kẹ́ wá fi ba ọ̀run jẹ́. Eléyìí náà ni ìwàásù tí ajínrere obìnrin Bísọ́lá Olúwa lónìí tí wọ́n ń fọn rere rẹ̀ lórí ètò yìí fún wa lónìí. A sì dúpẹ́ pé a pè wọ́n tán jẹ́ wa lórí ètò. Ẹ jẹ́ ń ṣe báyìí ná, ẹ jẹ́ kí a lọ rèé fẹsẹ̀ rajó díẹ̀. Ńgbà bá padà dé, ẹ rí wípé ìhìnrere náà ni ó máa gorí afẹ́fẹ́ lórí ètò Ẹ Kú Ọjọ́ Ìsinmi, tí a sì láǹfààní láti tún máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa ní orí ètò. Bẹ́ẹ̀ ni pàápàá a bá rí àwọn èèyàn tí ẹ̀bẹ́ olórin ẹ̀mí náà lẹ́yìn náà ní tẹ́yìn náà fẹ́ wá sórí ètò, nọ́mbà tẹ́lẹ̀ pè mí sí ló ń lọ lójú móhùnmáwòrán yẹn. Bóyá yìí náà dẹ̀ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí ẹ fẹ́ wá fọn rere ìrere Ọlọ́run lórí ètò yìí, nọ́mbà tẹ́lẹ̀ pè mí sí náà ló ń lọ lójú móhùnmáwòrán yẹn. Bẹ́yìn náà bá sì ní nǹkan tàbí òmíràn, bóyá ìrànlọ́wọ́ ni tí ẹ fẹ́ ṣe fún àwọn àlejò wa tí a gbé wá sórí ètò, bóyá tí ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀ pé àwọn olórin ẹ̀mí torí wọ́n nílò ìrànlọ́wọ́ yín, kí ògo náà kí ó lè bú jáde. Àwọn olórin ẹ̀mí tí a máa ń gbé wá tó jẹ́ wípé Ọlọ́run fúnra rẹ̀ ti equip wọn pẹ̀lú ọ̀rọ̀ òtítọ́, ọ̀rọ̀ òdodo, ìwàásù ìrere Jésù, ṣùgbọ́n tó wá kù síbi finance, ẹ bá nírànlọ́wọ́ láti ṣe fún wọn, ẹ lè pè mí lọ́gán náà, wọ́n fi nọ́mbà wọn ránṣẹ́ sí yín tí ẹ sì láǹfààní láti bá wọn sọ̀rọ̀ ìrànlọ́wọ́ èyíkéyìí tẹ́ bá fẹ́ ṣe fún wọn láti lè rí wípé ẹ gbé wọn dìde kí wọ́n lè fọn rere ìrere Jésù Kristi káàkiri àgbáyé. Bóyá ohunkóhun tẹ́yìn tí a bá sáà nílò láti béèrè, ẹ pè nọ́mbà mi, òun ló lọ lójú móhùnmáwòrán yẹn. Ẹ já lọ rí fẹsẹ̀ rájọ́ ńgbà bá padà dé, ìrere náà yóò máa gorí afẹ́fẹ́. Ẹ má yí kúrò ńbẹ̀, ìkànnì Kaftan TV Yorùbá yín náà ni mò ń padà bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.